ورباع.
Ọ̀yá jókòó Àmìnà.
Bàbá ní a máa lọ bẹ̀ ọ́.
O ṣeun. Má lọ bẹ̀rù. Má lọ bẹ̀rù. Ẹ wọ́n á fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́, àgbọ̀dọ̀ wọ́n sọ.
مثنى وثلاث ورباع.
Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ nílẹ̀, ẹnìkan ò fẹ́ gbọ́. Àmìnà ni ìwọ nìkan fẹ́ lónìí tí sẹ̀rí àgbéwá gan ni pé bá a bá fẹ́ fẹ́yàwó ká fẹ́ méjì lákọ̀ọ́kọ́. Bọ́ọ̀ bá so yìí kan láàárọ̀, ó tún lọ sùn kan nírọ̀lẹ́.
وثلاث
Ńjọ́ kan náà.
وثلاث
Bí sẹ̀rí àṣefilé lẹ́nu lẹ́yìn náà.
وثلاث
Bọ́lọ̀ ń bá ní káàsì kí ọ wà ọ̀fẹ́ kan sí ó di mẹ́ta.
ورباع.
Ọlọ́run bá ní kílé ọ̀pọ̀ ńlẹ̀ ò tó rí ẹ fún ní fúláàtì kọ̀ọ̀kan tí òfin ní máa dàrú ọ̀fẹ́ mẹ́rin.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Ọba ètò ẹgbọ́n bí Ọlọ́run tó padà lọ, ó ní afẹ́ mẹ́rin. Ọlọ́run fúnra ẹ̀ náà ló tún wá tètè padà sẹ́yìn pé mọ̀mọ́rú ẹ̀yìn tí mo dá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní lè ṣe déédéé, wọ́n ìdà ẹyọ kan ni ẹ fẹ́ o.
فواحدة أو ما ملكت أيمانكم.
Àníṣe ẹ fẹ́ yọ kan, ẹ sá máa ṣe my darling, my sweetheart.
My sweetheart.
Ṣùgbọ́n olóbìnrin kan yóò jẹun àjẹkùgbẹ̀yìn ayé ẹ̀.
Afakumullah.
Kò sí ọgbọ́n tó lè dá sí.
Allah akbar. Ọlọ́run ṣeun bàbá ọlọ́run síbi kan kì í ṣe yọkan náà ní.
Á dàgbà á dàgbà á gbò. Bá a bá dàgbà á gbò, ṣé ìyàwó tí mo ti fẹ́ láti 1970 sísìn tó ti bí àwọn ọmọ tó lọ yunifásitì ní ajáde táwọn náà tó ti bímọ lẹ́gẹ́gẹ́, ṣé ni mo pè ọmọ dáná?
Kò tiẹ̀ lè ráyè mọ́.
Kò lè dáná kankan mọ́.
Níbo?
Fúnra ẹ̀ náà ni ọmọ tó fẹ́ ẹ̀ ìyàwó ẹ̀ ní ọmọ bá wà dáná.
Bàbá wa ìmọ̀ọ́mọ̀ Ògbómọ̀ṣọ́ sẹ̀ ń gbọ́. Wọ́n ní àwọn méjì ni bàbá gbà ó ti dá a báwọn.
Ó ní pé àwa èèyàn là á máa àwa máa dọ́gbọ́n lọ́dọ̀ ara ọba tó dáwọ̀ mẹ́tò ní.
Allahu akbar.
Wàláyé ó mẹ́tò. Wàláyé Ọlọ́run mẹ́tò. Wàláyé. Àà ńgbà mo fẹ́yàwó àkọ́kọ́ mo ní mo àgbà tá à ń so igi lọ́wọ́ wọn àfa wa ní fowó àdúrà lẹ̀ wọn àfọwọ́ àdúrà lẹ̀ mo ní ẹ bá ń bẹ Ọlọ́run pé tó bá di ọdún 10 sásìkò yìí wọ́n fẹ́yàwó mi.
Allahu akbar. Allahu akbar.
Wàláì.
Wọ́n ní kí bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ṣe ṣe tiwọn nìyẹn.
Ọdún 10 gẹ́gẹ́ wàláì ìyàwó náà sì rán mi létí pé Aláàjì ẹ sọ pé tó bá dọdún 10 ẹ fẹ́yàwó lé mi. Ṣé ẹ tí ìwà rẹ ní tẹ́ fẹ́ ni?
Allahu akbar. Kìí sàwọn ọmọ ìsìn òyìn ò lè sọ fáwọn ọmọ ìsìn báwọn o. Ọ̀tọ̀ ní style téèyàn ó lò ó. فإن خفتم ألا تعدلوا فواحدة.
Ẹ dákun ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ẹ gbé ọwọ́ méjèèjì ó kéré pariwo Ọlọ́run. Ní fúnná látàrí ìlú bí ẹ bá ti wá mà pẹ́ ní lè lágbára àti kó wọn jọ ọwọ́ àmìlẹ̀.
فواحدة.
Ẹyọ kan tẹ́ ń lò náà ni ẹ máa lò. Ẹ máa jọ máa mánéjì ara yín. Ẹ jọ máa mánéjì ara yín. Wọ́n ń pe àwọn kan lálákọ̀wé. Èmi ò sì mẹ́ni tí ọkọ̀wé inú wa.
Àbí?
Egbò wa la náà la lọ sùkú.
Àbí?
And my darling, my sweetheart,
My sweetheart, my sugar pie.
ebi ọ̀pá ọmọ
Yeah.
tani níbo àlàyé tí a ṣe kí ní tó bá.
Yeah. Yeah. Àbí bàbá wa igi ogun.
Àwa ilẹ̀ tẹ̀.
فواحدة.
Ọlọ́run ní ẹ fẹ́ yọ kan, ẹ fẹ́ yọ bẹ́ẹ̀ bá ti mọ̀ pé lágbára tẹ́lẹ̀ máa ṣe. Ẹyẹ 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 ẹ fẹ́ yọ kan.
Ẹ dúró bẹ́ẹ̀ o.
Tọ́ ẹyọ kan tí Ọlọ́run darí wa sí lọ ń fẹ́ yìí Samsudeen.
Alhamdulilayi Shamsuddin.
Ẹ̀mí rí ogun o, ẹ̀ nájà ọmọ.
Àmín.
Àmín.
Ẹ sì nájà owó.
Àmín.
Ẹ nájà àlàáfíà.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà.
الرجال قوامون على النساء.
Ó yá dènà ló Samsudeen, àwòtọ́ ọ̀rọ̀ wá dé.
الرجال قوامون على النساء.
Ọkùnrin láláṣẹ lórí obìnrin o.
الرجال قوامون على النساء.
Ọkùnrin tí bá ń lọ gbàmọ̀ràn lọ́dọ̀ ìyàwó rẹ̀ òmùgọ̀ ní o.
الرجال قوامون على النساء.
Obìnrin a máa bá ní dá sọ̀rọ̀, ṣùgbọ́n pé ìwọ ni mo fẹ́ kó o fún mi nímọ̀ràn, ọkùnrin ọ̀hún ò sí láyé mọ́.
الرجال قوامون على النساء.
Ọlọ́run lẹ́yìn ọkùnrin láláṣẹ lórí obìnrin.
بما فضل الله بعضهم على بعض.
Ọlọ́run ní kì í ṣe pé mo yàn yín jẹ, mo tún fa àwọn ẹnìkan náà sọ̀gá lórí àwọn ẹnìkan rí bẹ́ẹ̀.
بما فضل الله بعضهم على بعض. وبما أنفقوا من أموالهم.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé ọkùnrin ò ní jáláṣẹ, Ọlọ́run níwọ̀n àbá owó tẹ̀ ń ná fáwọn ìyàwó yẹn náà. Ẹ jẹ, ẹ mu, kíní ṣéènì jẹ́.